TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú déédé àsìkò yìí o, àsìkò gbádùn òpin ọ̀sẹ̀, àkú gbádùn Sunday tuntun, Sunday olóyin, Sunday tó ní gbọ́ngbọ́n nú, Sunday tí nǹkan tí oyin wàrà tó kán sí nínú. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jẹ́ àjọ gbádùn ètò tá a gbé dé yìí o, ètò tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ. Ẹ rí i pé mo rẹ́rìn láìpẹ́ yìí la rí nínú Senate tí àwọn Senate committee tí wọ́n ń kìlọ̀ fáwọn custom wípé kí wọ́n má lọ já ṣọ́ọ̀bù ní ọjà tàbí ládùúgbò aládùúgbò mọ́. Ẹ believe pé àwọn custom yóò gbọ́ o, wọ́n á pààyàn lọ bó ṣe wù wọ́n. Kì í ṣe custom nìkan, immigration náà máa ṣe, àmọ́ títa àwọn custom yìí ló wá le jù. Ohun tó yà mí lẹ́nu gbangba ò ní pé nípínlẹ̀ Ògùn, a mà tún ti bẹ̀rẹ̀ sí ní ráwọn custom tí wọ́n ti ń fẹ́ máa fi pàgọ́ sáàrin àdúgbò. Èmi rò pé definition custom, mo rò pé kí wọ́n ṣọ́ ibodè ìlú ni, kí wọ́n rí wípé ọjà tá a fòfin dè kò wọnú ìlú wa wá ló yẹ kí custom ó ṣe. Àmọ́ ìlú tá à ń gbé tí ò súnmọ́, tí ò tiẹ̀ súnmọ́ bodè rárá, tó jẹ́ àárín ìlú, kódà ó tún jẹ́ nu estate nínú ọ̀sìn ìjọba àpapọ̀, custom wá fẹ́ múlé, wọ́n tiẹ̀ ti mú ni, wọ́n wá múlé sínú housing. Wọ́n ní pẹ́pẹ́sẹ́ o, ẹ àwọn èèyàn kó rice wàdúgbò. Kí ni custom wò tí rice fi wọlé? Ẹ̀yin ọmọ Ògùn State, ẹ má sọ àsùnpara o. Kì í ṣe pọ́n sọ fún mi, mo fojú ara mi rí ni. Kódé mi gangan lélẹ́yìí ṣẹlẹ̀ sí o. Ṣàdédé níjọ́ Thursday, ó ní àwọn èèyàn mi fi fóònù pè mí láti inú housing Olómore, Federal Housing Olómore. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ náà? Nítò èèmọ̀ rèé o, láti bí ọ̀sẹ̀ 3 sígbà tá a wà yìí làwọn rí àwọn custom tí wọ́n wá fìpàgọ́ sí ibì kan ní àdúgbò ńbẹ́ o. Ah, mo nínú housing wọn níhẹn, nínú housing wọn níhẹn. Ah, mi ò gbàgbọ́. Mo wá ní káwọn staff wa kí wọ́n lọ sí housing Olómore, kí wọ́n lọ investigate. Ńgbà tí wọ́n fi kódà ẹni tó pè mí sọ fún mi pé lọ́wọ́lọ́wọ́ bóun ti ń bá mi sọ̀rọ̀ yìí pé wọ́n wà ládùúgbò báyìí báyìí, pé wọ́n tún ti dé síbẹ̀, pé bẹ́ẹ̀ ni wọ́n máa ń dé sí. Á bí àwọn ọ̀dọ́ léèrè, olórí ọ̀dọ́ inú housing Olómore sọ pé bẹ́ẹ̀ ni, last bus stop ó ní bus stop yẹn, ibẹ̀ ni wọ́n máa ń dúró sí. Á bí àwọn màmá màmá léèrè, wọ́n lẹ́rù life àwọn tí ń bá àwọn àtàwọn ọmọ wọn o, pé torí àwọn ọmọ àwọn custom dáadáa ìsìn náà máa máa láwọn kan pé wọ́n kó rice náà máa máa yìnbọn pàpàpà, náà máa di kán máa yìnbọn pa àwọn ọmọ ọlọ́mọ. Mo wá àwọn ọmọ àwọn staff wa bí wọ́n pé ṣé lóòótọ́ lẹ̀ ń sọ yìí wípé àwọn custom wá bẹ̀? Wọ́n ní bẹ́ẹ̀ ni o, wọ́n láwọn custom wá bí pé kódà wọ́n fi ibi tí wọ́n dúró sí wọn wá pàápàá. Àwọn staff wa lọ sọ́dọ̀ chairman àdúgbò, chairman community, àwòrán ẹ̀lẹ́ ń wò yìí. Òun náà sọ tẹnu ẹ̀, ó ní lóòótọ́ ni wọ́n ń wá, pé ṣùgbọ́n ṣé báwọn kan náà ni wọ́n ń fún wọn lọ́wọ́. Àwọn ọ̀dọ́ àdúgbò sọ pé ọ̀dọ́ àdúgbò wa náà tó pe èmi, Wọ́n ní kódà àjọ kan wà táwọn ti géètì mọ́ wọn, táwọn ò fẹ́ kí wọ́n wọlé. Wọ́n lọ sọ pé tẹ́ bá ṣí géètì, àwọn àfìbọn já géètì dànù, àwọn ayìnbọn pa yín dànù. Mo ní ẹ̀ẹ́, nílùú tó lọ́ba tó níjòyè. Ìdí rèé tí mo wá fi kéde ẹ̀ fún gbogbo ayé o. Ogun State, ẹ má tún sùn o, ìtọ́ àtúnríre o. Security alert èyí táwọn custom tún dánwò rèé o. Kò wáyé èmi mọ́ o, ayé fàmílétè tutọ́ táwọn tí wọ́n láwọn jẹ́ security men tí wọ́n ń ṣe nílùú tó lọ́ba tó níjòyè. Èmi ò tí ì gbọ́ rí nínú constitution custom, mi ò gbọ́ rí pé wọ́n lè mú beat sí àárín ìlú, sínú ilé, sínú àdúgbò, sínú estate tí ò tiẹ̀ fi ibì kankan súnmọ́ border rárá, láì ṣèdí ìrókò làwà, láì ṣàyétòrò, láàrin Abẹ́òkúta, láàrin gbùngbùn Abẹ́òkúta, nínú estate Housing Olómore. Àwọn crew wa lọ síbẹ̀, wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Bí wọ́n ti ń bi ọmọdé ni wọ́n ti ń bi àgbàlagbà léèrè. Àwọn ará àdúgbò yìí láwọn màjèsìn, wọ́n láwọn ọmọ kéékèèké tí wọ́n ń lọ léèwé. Kódà ibi tí wọ́n tiẹ̀ lọ dúró sí, primary school kan wà létí bẹ̀, wọ́n pè Bísí Royal. Àwọn ọmọ nursery and primary school ni wọ́n wà ń bẹ̀. Ṣé ẹ̀mí àwọn ọmọ ìdèṣà tá a bá gbà wọn custom yìí láyè kí wọ́n máa fi pàgọ́ síbẹ̀ yẹn? Ìrìn ìṣẹ́jú kan péré, kò tó ìṣẹ́jú kan pàápàá, ẹ̀yìn ẹgbẹ́ wọn gangan ó ní àwọn custom yìí wọ. Ẹgbẹ́ iléèwé yìí làwọn custom yìí dúró sí. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ìjọba Ogun State, àwọn ará Ogun State, wọ́n ti ń pèpè, pàápàá jùlọ Federal Housing Estate Olómore Abẹ́òkúta. Wọ́n ní kẹjọ kẹ́ gbà wọ́n o. Àwọn custom ti bẹ̀rẹ̀ ní ẹ wò Bísí Royal, iléèwé yẹn rèé o, kò jìnnà rárá, ẹgbẹ́ ìparí fence ẹ̀ làwọn custom yẹn wà. Nursery and primary school, iṣẹ́ mi àwọn ọmọ yẹn dèṣà. Ẹ má jẹ́ kí ìjọba, ẹ ṣàánú, ẹ ṣàánú gbogbo wa lórí nípínlẹ̀ Ògùn o, pàápàá jùlọ ní Federal Housing Estate Olómore. Ẹni tó pa custom láṣẹ láti máa ṣerú tó tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kò yé mi o. Ẹgbọ́n kan táwọn crew wa bá bọ̀ nínú ìrìn àjò wọn sí Federal Housing Estate Olómore. Mo rò pé ẹ̀yin èèyàn ò gbàgbé ní kíákíá ẹni tá a lọ bá ní ìkọjá àdìrókò àbí bóná pọ̀nà luye wá yẹn tí wọ́n padànù sí, táwọn immigration padànù síbẹ̀. Ṣebí torí wọ́n gbà wọ́n láyè kan jókòó ńbẹ̀ ni. Báyìí lẹ́yìn náà bá tún bá custom láyè kí wọ́n jókòó sínú house Olómore, kí la mọ̀ tí ó ṣẹlẹ̀? Tá la mọ̀ tí wọ́n ó pa kán tó pa wá lọ́mọ la ṣe tètè fohùn síta o. Ìjọba Ògùn State, ẹ gbà wá o. Ẹ̀yin kọ́, ẹ̀yin ọ̀gá custom l'Ógùn State, ẹ gbà wá o. Bí lẹ́yìn ìkò láéláé, mo mọ̀ pé illegal ni mount ni beat tí wọ́n wá mount síbẹ̀ yẹn, kò sí inú constitution custom. Ẹ bá wa rí sí o, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o. Ẹ jẹ́ n fi wálẹ̀ pẹ̀lú nǹkan táwọn staff wa tí wọ́n lọ sí house Olómore. Ẹ jẹ́ n fi wálẹ̀ pẹ̀lú nǹkan tó bá bọ̀ kárí. Ó yá.
Tí ẹ̀ ń wo ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ láti ìlú òyìnbó ní Nàìjíríà ni. A wà nílùú Abẹ́òkúta, capital city of Ogun State, and Olúmọ̀ọ́rẹ́ náà ń pè bíbá ẹ̀. Àdúgbò tá a dẹ̀ wà ní C2. A gbọ́ nípa ìpè kan pé àwọn custom wọ́n rí wọn ládùúgbò, and for any custom officer to have come out of their offices or their checkpoints to a residential area, mo believe pé kò sí lábẹ́ òfin pé wọ́n máa ṣe irú nǹkan báyìí, because there is no beat under any law tó fún wọn ní right láti máa wà ní irú ibi tí ẹ lè fi ojú ara yín rí pé àárín àdúgbò ni, kò ń ṣe pé bóyá official or wà lábẹ́ command wọn. Ibà yóò ṣe Ìdíròkò, ibà yóò lè ṣe Sẹ̀mẹ̀ border, kò ń ṣe ibi tẹ́ pé wọ́n kàn ti lè wá máa harass àwọn èèyàn for any reason. Tí la ṣe wá pé ká wá fi ojú tó ṣé lóòótọ́ ni ìpè tá a gbà láti ọ́fíìsì láti gbéra. Orúkọ mi ni Moríire Rẹ̀bílọ̀ Lawal, because àwọn schools wà lérí yìí, àwọn lédè wà ní àdúgbò mi báyìí. Tó bá bẹ̀rẹ̀ sí ní yìnbọn gẹ́gẹ́ bọ́n ṣe máa ń misuse firearms wọn, ó ṣeé ṣe kó ṣe àkóbá fún àwọn ará àdúgbò. La ṣe bá wọn ní ipe ká bá wọn ní ohun like interaction, kí náà rí sí presence àwọn custom. Tá bá wo bíbá dáadáa, máa rí pé kò sí Anything like bóyá ó jẹ́ ọ̀nà táwọn tó ń gbé rice àbí tó ń gbòòrò àbí tó ń gbé tó ń ṣe fàyàwọ́ tí wọ́n ń gbà. This is just a residential area. Ẹ máa bá wa ká lọ ká bá ẹnìkan ní gbólóhùn because a ti béèrè, a ti make àwọn findings yẹ ká ṣe. Àwọn kan sọ pé ó rí bẹ́ẹ̀, àwọn kan náà sọ pé kò rí bẹ́ẹ̀. We understand that for security reasons, but all the same, iṣẹ́ gbogbo wa ni pé ká secure ara wa. There is nobody to intimidate anybody for no reason. No custom or police is allowed to mount any beat in residential area except wá jẹ́ pé ilé àwọn politicians. Even this politicians' house, the security will be at the gates, not just on the streets. Thank you. A gbọ́ nípa ìpè kan pé àwọn custom officers, àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò lórí pé bóyá wọ́n wà ní border town, ẹ ṣáà ti mọ̀ tó ń pè ní custom. A gbọ́ pé wọ́n wà ládùúgbò yìí. Kí lẹ rí sí?
Kọjá, ṣùgbọ́n kì í ṣe pé bóyá wọ́n mú mọ́tò kankan wá, kan máa ń rí wọn ni. Tá a bá ti jí láàárọ̀, a máa ń rí wọn níbẹ̀ yẹn, wọ́n dẹ̀ máa ń wá dáadáa. Bóyá wọ́n wá ń jókòó síbẹ̀, wọ́n ń sinmi ni, bóyá wọ́n ń wá mọ́tò rice ni, àmọ́ ṣùgbọ́n bàtọ̀ sí ń wá yẹn àti rí wọn pẹ̀lú pé bóyá wọ́n dá mọ́tò kankan dúró, wọ́n kàn máa wà níbẹ̀ ni.
Ok ma, ǹjẹ́ ẹ rí anybody ládùúgbò bíi part of àwọn chairman association tó ń gbà wọn lálejò?
Ah, mi rẹ̀ ní kankan, wọ́n kàn máa wà lábẹ́ igi ń bẹ̀ yẹn, wọ́n máa jókòó síbẹ̀. Tó bá dẹ̀ yà, wọ́n á gbé mọ́tò wọn wá.
Wọ́n á lọ. Ok, ẹ ká gbà pé bóyá wọ́n kàn wá ń spy. Ṣùgbọ́n lẹ́lẹ̀kejì mà, ẹ a fẹ́ kí ẹ̀yin ará àdúgbò mọ̀ wípé wíwá síbí báyìí fáwọn custom yẹn or any other force, ó wrong, nítorí tí a bá gbọ́ wípé bóyá ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ń sìn pé bóyá wọ́n yìnbọn, ìbọn lè ba anybody ládùúgbò, tí ó máa di pé àwọn àdúgbò kan wọ́n ń bẹ ìjọba pé ẹ̀kọ́ bá wọn wá ọlọ́pàá ẹ̀mí officer tó yin ìbọn àbí ọ̀kan báyẹn. Lẹ́lẹ́kejì, àwọn schools dẹ̀ pọ̀ lérí àìtẹ́ pé àwọn ọmọ kéèké pọ̀ ń bẹ̀ gan, ó jẹ́ security threat. So a kàn fẹ́ gbà yín lámọ̀ràn pé tẹ bá ti ń rí irú àwọn kan báyìí, bó ṣe ọlọ́pàá náà lẹ́rìí tó wá ṣe road block ní àbí anything ni, ẹ̀tọ́ yín ni fún àǹfààní yín. Ìjọba mélòó ló mọ̀ pé àwọn èèyàn ń gbé inú bíbà yìí? But tí a bá secure ara wa fúnra wa pé nǹkan yìí kò lẹ́tọ̀ọ́ kẹ́ wá máa ṣe bíbà yìí, a fẹ́ kàn gbà yín lámọ̀ràn ni pé for next time tẹ bá rí irú nǹkan báyìí mà, ẹ gbìyànjú ẹ lè pe iléeṣẹ́ rédíò kankan tó bá wà lábẹ́òkúta tàbí kẹ́ pé àwọn náà táwọn bá yín ní àlejò, àbí bẹ́ẹ̀ kọ́ ló yẹ kó rí ni mà?
Ó ṣe yẹ kó rí nìyẹn. A kàn máa ń rí wọn ní àmọ́ kan tó wá ń ṣe o, wọ́n ṣe ń wá nìyẹn, wọ́n á dẹ̀ wá, wọn á padà.
Ok mà, tẹ bá tún wá rí fìrí pé wọ́n tún wá, ǹjẹ́ ẹ ó máa dùn wọ́n nínú láti bá wa sọ̀rọ̀?
Á dùn mọ́ wa nù, torí nǹkan tẹ́ ẹ sọ yẹn, nǹkan gidi lẹ sọ. Táwọn èèyàn bá rò pé bóyá àwọn oníráìsì ni wọ́n fẹ́ mú, táwọn èèyàn bá dẹ̀ jọ ríra wọn lóòótọ́, tó bá lọ yìnbọn, kò sẹ́ni tí ò ní kàn nǹkan tá à ń sọ yìí. Ṣùgbọ́n bẹ́yìn ṣe wáyé làwa ṣe fojú wò, àwọn òkà kún nǹkan tó lágbára tẹ́lẹ̀ bọ̀ bẹ́yìn náà yẹ ṣe wáyé òun la ṣe wá fojú wò pé a ṣàtúnṣe.
Orúkọ ibo la wà lẹ́ẹ̀kan sí mà?
C2.
Nílùú
Housing Olómore, Abẹ́òkúta.
Ẹ ṣeun gan mà. A ṣì wà ní C2 nínú Olómore housing nípa wíwá àwọn custom tí wọ́n máa ń jókòó sábẹ́ igi gẹ́gẹ́ bí àlàyé tá a gbọ́ lẹ́nu àwọn ará àdúgbò. Àdúgbò tá a wà yìí ní agbègbè ibo ní Abẹ́òkúta?
Housing Olómore, last bus stop.
Ǹjẹ́ lóòótọ́ ni pé a gbọ́ ní lóòótọ́ ni pé àwọn custom máa ń wá sí ibà yìí?
Òdodo ọ̀rọ̀, custom wá síbí báyìí. Bíkọ́ tẹ bá máa wo níbi oṣù kan sígbà tàwa yìí gan, ẹ wo ṣọ́ọ̀bù kan yìí, búkà tó wọn wájú ẹ̀, àwọn custom ló wò dání ibi pé wọ́n lé ọmọlẹ́rẹ́sì kan débẹ̀ lẹ́yìn alẹ́ nǹkan bíi 11 to 12 ní ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ ní àárọ̀ ìyá láàárọ̀ yìí gan náà. Wọ́n tún sì wọlé wá sáwọ́sìn yìí náà gan. Ọba díẹ̀ tí ń wá ọmọ àjòkò ní abẹ́ igi tó wà mí báyìí, wọ́n máa ń park sí abẹ́ igi, wọ́n máa park sí bẹ́ẹ̀. Àmọ́ ìwé kí lẹ wá ṣe ládùúgbò yìí? Inú igbó ni custom máa ń dúró pé òní tí wọ́n wá ń ṣe ní àdúgbò. Ẹ lè mọ̀ bí custom tẹ̀ ṣe ń wọnú àdúgbò yẹn, kò sí oríṣiríṣi nǹkan tó kì í ṣẹlẹ̀. Àtẹnitàn tó bá bẹ̀rẹ̀ sí ní máa yìnbọn wọn, wọ́n yìnbọn wọn yẹn lóríṣiríṣi. Ó ṣẹlẹ̀ láfẹ́ wá níbi 2 weeks ago báyìí gan, ẹgbọ́n ọmọ ọlọ́mọ tó ń lọ níbọn fọ́ lẹ́sẹ̀. Because ṣé rí i kí ìjọba bá wá nǹkan ṣe sí ọ̀rọ̀ custom ni, torí náà wọ́n yẹ tó pé ìníkan àsìkò yìí náà ló pé ọdún kan tó pa ọ̀rẹ́ tèmi lẹ́yìn custom náà ló pọ̀ ọmọ ẹ ní Ìlógbò Abẹ́òkúta. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ last year níjọ́ tí Nàìjíríà gbòmìnira ọgbọ́n oníṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ àdìjú bẹ́ẹ̀ yẹn lọ.
Lẹ́ẹ̀kan sí, pẹ̀lú àwọn schools tó pọ̀ ládùúgbò ìtẹ́pọ̀ àwọn kéèké ni wọ́n wà ń bẹ̀, nǹkan wo lẹ fẹ́ ládùúgbò yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ pé táwa bá mú dé ẹnu iṣẹ́ tiwa láti lè sọ pé kì í nǹkan báyìí làwọn ará àdúgbò ń sọ pé wọn ò fẹ́ rí wọn ni?
Nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ ni pé àfẹ́fẹ́ rí custom lérí àdúgbò yìí rárá, torí custom inú igbó ni custom ń gbé.
Wọn ọ lè máa lé mọ́tò kan bọ̀ ní ìsìn, ọmọ ọlọ́mọ máa ti school bọ̀ bó ni ọmọ ọlọ́mọ fẹ́ jáwọ́ sí èyí tó lé ń jọ yẹn náà tó wọnú ṣọ́ọ̀bù ní ṣọ́ọ̀bù yìí tó yẹ kó yàn jókòó sí ṣọ́ọ̀bù yẹn lálẹ́ ẹjọ́ yẹn náà ni a ṣe kó pẹ́ ẹlẹ́ni síbẹ̀ ni.
All right.
Ibi tó yẹ ọ́nà ń jókòó sí ọ̀pọ̀ yẹn lọ́kọ̀ máa park mọ́tò sí ó lè di challenge sí wọn, challenge wọn mọ̀ I don't know ìdẹ̀ wọn tó ọ̀rọ̀ tó yẹn lórí ẹ̀.
Ok sir, ẹ ṣeun gan, àdúpẹ́. Ẹ jọ̀ọ́ máa, kí lórúkọ àdúgbò fi táwa ẹ̀?
Olómore, Ọlọ́run ṣògo, last bus stop, housing Olómore.
Ok ma, l'Abẹ́òkúta. Ǹjẹ́ lóòótọ́ ni pé àwọn custom máa ń wá síbí báyìí?
Wọ́n máa ń wá sí báyìí, wọ́n máa park mọ́tò sí ọ̀kan yẹn, wọ́n máa dúró síbẹ̀ torí pé wọ́n máa ń rí àwọn boys tó máa ń fi bike gbé rice kọjá. Àwọn yẹn ló máa ń fẹ́ wá gidi ẹ̀dẹ̀mọ̀ àdúgbò la wà, àwọn èèyàn ẹ̀rù máa ń bà wọ́n pé kí ni wọ́n fẹ́ ṣe nígbà torí custom wọn ọkọ̀ bí kan láti lè yìnbọn, pé tó bá yìnbọn pé ó lè lọ bẹ lómi tí ó kàn ń lọ jọ́sẹ̀ ni àbẹ́ lómi tí ò mọ̀ kankan. So wọ́n dẹ̀ sọ fún wọn pé bíbá yóò ṣe ibi tán lè máa dúró sí bó dàbí pé woman tó máa ń dúró sílé wọn yẹn, àwọn àti daddy wọn lọ́jọ́ ń gbé bẹ̀, bóyá àwọn complain lọ́ ṣe máa ń dúró torí bẹ́ẹ̀ náà lọ́ máa ń dúró tó bá ti wá, every time tó bá ti wá, ibẹ̀ yẹn lọ́ máa ń dúró.
Kí wàá lè fẹ́ kí ìjọba ṣe lórí àwọn custom tó ń wá sí ìgboro láì ṣe pé wọ́n wà nínú border?
Bíbá yóò ṣe place wọn náà, kò dẹ̀ ń ṣe ọ́fíìsì wọn. A fẹ́ kọ́ máa wá síbà ìwá dúró, kọ́ máa mú wọn ní ìgboro, wọn lè wọ́n náà sì wọ́n máa mú wọn. Ọkọ̀ yẹn náà ó dangerous. Téèyàn bá ní kọ́ fún ẹ mọ́ àwọn yẹn náà, wọn ò ní dúró. Tó bá yẹ pé àwọn onímọ́tò yẹn tó bá bẹ̀rẹ̀ sílé wọn, kò sí nǹkan tí wọn lè ṣe. Ẹlòmíì tó kàn ń lọ jọ́sẹ̀ náà, nǹkan kan lè lọ, ìbọn lè lọ bà ó, kàn lè bá bẹ́ẹ̀ yẹn give up tó dẹ̀ ní rò pé òun fẹ́ kúngbà tó fẹ́ jáde. Wọ́n máa wà sáúsì mọ́, kọ́ máa dúró sí park wọn ọ́ wọ́n wà lọ́fíìsì wọn.
Á ti tó bí oṣù mélòó tán ti ń wá síbí báyìí?
Ó ti ń wá sí báyìí náà, ó ti ṣe díẹ̀ o.
Ǹjẹ́ ẹ ní ọkàn bóyá ààrẹ nìkan ládùúgbò yìí tó jẹ́ bí ọ̀gá tẹ́lẹ̀ ní custom tó yẹ pé òun ló lè máa fún wọn ní alámí pé bóyá kó máa wá síbí báyìí?
Ah, mo doubt. Torí ìgbà míì wọ́n máa bá ọ̀nà tọ́ṣì yẹn wọlé, torí báyìí ó já síra wọn. Ìgbà míì wọ́n máa bá tọ́ṣì wọlé, ìgbà míì kẹ̀dẹ̀rẹ̀ bí báyìí náà lọ́ máa bá wọlé. Bọ́ tọ́wọ́ boys yẹn bá wà around, wọn kì í máa allow wọn kọ́ wọlé. Ọ̀ tó bá fẹ́ jáde, wọ́n máa ní wọn ò lè jáde sẹ̀, àbí tó máa rí pé mọ́tò wọn wà l'empty, wọ́n kàn máa fi wọ́n sílẹ̀ tó máa jáde.
Can you just let us know your name again and the area that we are? So, once again.
I'm Alhaji Abdulhakeem Bolaji. Right? We are in Olorunsogo Olomore.
And your position in the community, sir?
I'm the small chairman of the Olomore CDA.
All right, sir. All right, sir.
That is why I said I will give you two, three things.
All right, sir.
I've introduced myself, Right?
Yes, sir.
And I've made mention that when you said they should stay at the border, There's me that you want to change it.
All right, sir.
Custom can come and open my house, right? If they suspect something hidden in it. Right? In the normal something, the normal norms, right? They're supposed to stay at the border.
All right, sir.
But when we say border, right, not on approved routes. Because we have a lot of unapproved routes. It's just like they said they've opened the border. Everything can come in. They didn't say you should come in through unapproved routes. If you carry anything, right, and maybe rice, maybe anything, carry to Idiroko. If they want to charge you to pay duty, you pay duty. But we have a, I don't know the English to use.
Ẹ lè sọ Yorùbá.
That custom will need láti máa lọ sọ́jà, la máa lọ sí kinní kankan. I think it's wrong. I think it's wrong. Right. But notwithstanding, see, wọ́n ní tára aráalé ò bá ta ni ará tó lè mọ tó wà nílẹ̀. From the way they are coming, right? If custom doesn't get information, there's no way they will come through this place. And this is not the first time. I heard that they came this morning. This is not the first time that they've been coming. Even our boys has locked the gate against them. I personally told them, say, "No, you cannot do that." Government ló rán wọn iṣẹ́.
Wọ́n lè rán wọ́n ṣe wọ́n tó bá rán wọn ṣe ẹrú yẹn àfitọ́mọ jẹ. Wọ́n lè rán wọ́n ṣe ẹrú kóhun tó fi ti ẹrú jẹ mọ́, but gọ́ọ̀mẹ̀ntì ló rán wọn ṣe. Government doesn't say rice, turkey or anything should come through unapproved route. Let us get that one clear.
All right, sir.
It can come through the border, right? Tó bá allow ẹ̀ láti border láti kọjá.
Fine.
But o lè fi machine gbé Rice méjì mẹ́ta kọ́ wá gbà lọ́wọ́ ẹ̀ kó wá sọ pé custom ní láti gbà.
rice.
That is that.
All right, sir. So kí wá ní education tí ẹ fẹ́ change from àwọn residents pé kọ́ mọ́ máa panic or they should relate with them, or kí lẹ rí sí, sir?
See, the what do I call them? Our neighbors, our citizens here, right? I don't know why they are panicking. I've talked to them, but there is no way they can hear me because they knew What I was before.
what you were before.
Right? So there's no education I can give to them. They make up their mind. Because it's not that from Cele there, the rice was coming in. It was coming in from somewhere there.
All right, sir.
And let me give you this tip. From the source, custom know where the rice is coming from. From the source, oh, because you are using machine to carry rice. Me, I'm using machine to carry rice. Yesterday, they gave you 10. This morning, they gave you 10. They have not given me anything. Being what we are.
Exactly, human.
Human. I would like to spoil your business.
So, all right, sir.
That is the main thing that I see.
All right, sir.
Because there's no way custom will know that they pass through that, see where they are coming from.
through that, Unapproved.
Unapproved route.
All right, sir. Lastly, sir, what can you tell about the customs tí ọba máa rán ni níṣẹ́ táwọn tó máa fi ẹrú tí táwọn jẹ pé kí wọ́n wá tún abuse ẹ̀ kí ẹ ti fẹ́ educate wọn, sir?
Ṣé rí, we are all human beings and we are all Africans, we are all Yorubas, we are all Nigerians, right? Àfi tá a bá máa tanra wa jẹ. I will do what will favour me, you will do what will favour you, right? I'm speaking to camera now.
Yes, sir.
Right? But I'm telling you what we are, we human beings. Right? I can portray everything for you because you put this one up. Me, I don't do that.
Okay, sir. So your advice to the government as regards our border town?
You see, our border town, right? Thank God I've worked at Idiroko. We have over 100 plus unapproved route in Idiroko. There's approved route in Ijoro. There's approved route in Meko. There's approved route in Idiroko. Then approved route in Ipokia. Right, that custom stay there. But with that, we still have Unapproved.
unapproved. But government can still curb it, sir.
If I tell you, government cannot curb, can curb it and cannot curb it. Because what's the staff strength of custom? What is the staff strength of police?
Okay.
Even what's the staff strength of the army? See what is happening in the north.
Exactly.
It is not that the army is not trying.
No, it is porous.
It's too porous.
Sir, another point again, sir. The misuse of firearms by the customs.
Okay. When you say misuse of firearms, I've told you something about we human beings. Right? As I'm sitting in front of you now, you will not even know me. Because when I was working at Idiroko as an officer, as a patrol officer, right?
as an officer, Patrol officer,
I've Went through a lot. My 2IC was poured petrol on. Not kerosene, no, not water, petrol on. They will soak him in petrol. But God so good. They don't, they are looking for matches, they didn't get us.
All right, sir.
So there's this, there, we, I don't know.
All right, from this part, we didn't make it a prior visit, but all the same, can you just let us know your name again and the area that we are? So, once again.
I'm Alhaji Abdulhakeem Bolaji. Right? We are in Olorunsogo Olomore.
And your position in the community, sir?
I'm the small chairman of the Olomore CDA.
All right, sir. All right, sir. All right, that is that as regards the invite, which we never told Alhaji, but he gave us a very resounding and convincing time. We've heard it about the visiting of the customs in the area. But without information, you can't find them in the area. My name is Morire Rebila Lawal from BGI TV Kwara. Thank you.
Ẹni rí mọ́tò wọn bẹ̀ lọ.
Wọ́n ti lọ ká yí kí àwọn tó dé bá ṣe gbà pé yẹn tọ́lá wa ń bọ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n ń dúró sí. Wọ́n sọ fún ọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà pé wọ́n mọ̀ dùn síbẹ̀ mọ́, wọn ò gbọ́. Rí ẹ̀wọ̀n ẹ̀mà ní ká ẹ lọ sí ọ̀dọ̀ àyùn tó jẹ́ chairman community.
A ti lọ síbẹ̀.
Ó lè ṣàlàyé fún yín.
Àwọn náà ló fún wa láṣẹ pé ká wá béèrè lọ́wọ́ àwọn àdúgbò pé kí náà rí sí pé àwọn náà ti gbìyànjú.
Ní meeting community, wọ́n lọ bẹ̀, wọ́n ṣàlàyé fún wọn bẹ̀ ní ọ̀kan straight títí tó lọ straight níbi abẹ́ igi yẹn, bẹ̀ ni wọ́n ń dúró sí. Wọ́n á sọ fún wọn pé wọ́n mọ̀ dòdò pé àdúgbò níbí, ó ti yé yín, àdúgbò níbí, pé kí wọ́n má wulẹ̀ wá bí. Èmi àwọn àmọ́ bọ̀yá wọn gbọ́, bọ̀yá wọn ò gbọ́ o.
Ẹ kí wàá lẹ fẹ́ kí ìjọba ṣe lórí ọ̀rọ̀ yìí náà?
Wọ́n dákun torí Ọlọ́run, wọ́n mọ̀ jẹ́ kí wọ́n wá bí.
Kọ́ má wà bíbá ẹ̀ mọ́.
Nítorí ọmọ wẹ́wẹ́ ti pọ̀ jù. Ọlọ́run ní jẹ́ kí àsìtà àbọ̀kọ́ bá wà.
Àmín.
Ẹ̀yin náà tẹ́yìn sí ìjọba gbẹ́ ẹ bá wọlé lọ́kàn oní fọ́ọ̀sì lèmi náà o, lọ́kàn tèmi náà ní sọ́jà ni ti yé yín. Nígbà ẹ bá lọ tẹ́ ẹ bá dé, lọ́kàn wa tó balẹ̀ nù ilé tó ti yé yín, ó sì sẹ́ ìjọba tẹ́ jẹ́ pé àmọ́ tí wọ́n bá rán ní iṣẹ́ ẹrú àfi tọmọ jẹ bó ẹnu bodè wọn ní ẹdún kò ní kẹ́ ẹ mọ́ wá dùgbò. Tẹ́ ẹ bá tiẹ̀ ń gbá lamí nǹkan kan, ẹ̀yin ẹdún bí tẹ́ ẹ ti lè rí wọn jẹ́ pàdúgbò báyìí tẹ́ ti dé. Ọlọ́mọdé àyíláàbù tẹ́ bá yìnbọn, tẹ́ bá ní kò ní ẹni tẹ́ ẹ fẹ́yìn fún lọ́fẹ́ bá tó bá bẹ́ẹ̀ lómi nǹkan bẹ́ẹ̀ máa ti ṣe tán ní ẹ máa sá lọ, ẹ lè dúró. Ìjọba tí wọ́n mọ̀ wà nínú ẹ dákun, àwa náà ti bẹ̀rẹ̀ wọ́n mọ̀ dèbí lórí àwọn iléèwé wà níbẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ó wà níbí.
A ti dé gbogbo bẹ̀, a ti dé gbogbo bẹ̀.
Mo fi sọ bẹ́ẹ̀ o.
Láfikún, kí lorúkọ àdúgbò yìí mà?
Ọlọ́nṣogo community, Ọlọ́nṣogo housing, federal housing.
Olómọ̀rẹ́.
Olómọ̀rẹ́.
Ẹ ṣeun gan, màmá.
Ǹjẹ́.
Yes, ma. Fẹ́dayọ̀ ní àwà yìí. Àdúgbò yìí dẹ̀ jáde sí Ìtọ́ṣẹ̀. Tá bá gba ọ̀nà báyìí jáde, wọ́n ní ẹ̀ ń wò yẹn. Tá bá wá kúrò láti Ìtọ́ṣẹ̀ pé a fẹ́ wọlé sí Olómọ̀rẹ́, a lè gba Ìfẹ́dayọ̀ níbàyìí náà wọlé. Ṣùgbọ́n a ní ìpè kan wípé àwọn custom wọ́n ń da àdúgbò yìí náà láàmú. Wọ́n dẹ̀ lé ọ̀gbẹ́ni fàyàwọ́ kan, gẹ́gẹ́ bí ìròyìn ta gbọ́, wọ́n lé wọnú àdúgbò yìí náà lọ, jẹ́ pé ìṣẹ̀lẹ̀ ńlá ló ṣẹlẹ̀ ní ọjọ́ tí à ń sọ yìí. Tá bá wá gba ọ̀ọ́kàn yìí, a máa jáde sí géètì kan, wọ́n kọ Ìfẹ́dayọ̀ sí géètì yẹn. Lápá ọ̀tún lọ, ó lọ sí last bus stop ní Olúmọ̀ọ́rẹ́ tó ń pè ní C2, torí ẹ̀ka ẹ̀ka ní àwọn àdúgbò yìí wà nínú housing Olúmọ̀ọ́rẹ́. Àwọn ibì kan wà tó ń pè ní B1, àwọn ibì kan wà tó ń pè ní B2. Àwa bá wọn lálejò, wọ́n dẹ̀ confirm ẹ̀ pé lóòótọ́ ni pé àwọn custom wọ́n máa ń wá sí àdúgbò yìí. Àdúgbò yìí ò ń ṣe warehouse tí rice wà, àbí warehouse tí wọ́n ń ta òróró, àbí ibì kankan tó lè dàbí bíìtì fún wọn láti wá máa wá ọ̀kan máa dàyàn láàmú. Gbogbo nǹkan tá a lè mọ̀ nípa custom ni pé wọ́n wà lẹ́nu bodè, kán máa ṣọ́ ibodè Nàìjíríà àti other border towns tó wà láàrin Nàìjíríà sí country ibòmíì. Ẹ jẹ́ ká bá ará àdúgbò kan ní gbólóhùn ọ̀rọ̀. Orúkọ bó láwà yìí?
Ìfẹ́dayọ̀ lẹ́wà sàn.
Ṣé lóòótọ́ ni pé àwọn custom máa ń jáde sí àdúgbò yìí?
Bẹ́ẹ̀ni, wọ́n máa ń disturb wa.
Ṣé Ará àdúgbò náà máa ń lé àwọn máa ń lé àwọn fàyàwọ́ wọlé?
Wọ́n máa ń lé àwọn fàyàwọ́ wọlé.
Tí wọ́n dẹ̀ lè yìnbọn tó lè ṣàyè alábàápàdé ẹ̀ kankan.
Gbàtọ̀ lé wọn last, ọ̀nà bí ọ̀nà street yìí, ibẹ̀ ni wọ́n mú fàyàwọ́ yẹn, ibẹ̀ lọ́ mú. Wọ́n jẹ́ kó rice fàyàwọ́ yẹn.
Kí wàá lẹ fẹ́ kí ìjọba ṣe àti complain yín ládùúgbò yìí?
A fẹ́ kọ́ wọn ìjọba ràn wá lọ́wọ́, kọ́ máa yẹ kọ́ wọn fàyàwọ́ àti àwọn custom yẹn kọ́ máa kọjá ní àdúgbò wa mọ́.
Ok, lórí lẹ́ẹ̀kan sí, kí lórúkọ àdúgbò yìí?
Ìfẹ́ Dayọ̀ lẹ́wà.
Ok, òun náà lẹ ti gbọ́ yẹn tí wọ́n ti fún yín ní èròǹgbà títí wọn nípa ìwà tí àwọn custom ń wù yìí. Command tí àwọn custom náà bá dẹ̀ ti ń wá nígbà tí wọ́n bá rí ọ̀rọ̀ látọ̀dọ̀ ìjọba àti effort àwọn aráàlú wípé ẹnubodè ni kọ́ máa ti ṣe iṣẹ́ wọn. Mo ríre Rebila Lawal láti Ìfẹ́dayọ̀ ní Olómore Housing láti mú àbọ̀ wá fún yín láti kàn ní BGI TV náà ni. Kí ni orúkọ yín, sà?
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Yusuf Kabiru, tí mo jẹ́ youth chairman nínú Ọlọ́runṣògo community nínú Olómore ní.
Ok, a gbọ́ nípa pé àwọn custom wọ́n wá sí àdúgbò yìí. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí?
Lóòótọ́ ni wọ́n máa ń wá. Láti bí oṣù bíi mélòó kan sìn láti máa rí wọn tí wọ́n máa ń wọlé wá bá àwọn onímọ́tò rice ládùúgbò tó máa ń léra wọn wọlé pariwo. Àwa náà dẹ̀ bẹ̀rẹ̀ sí tiẹ̀ sí gbìyànjú agbára láti lè rí pé irú ẹ̀ ò wáyé mọ́, because kìíní yẹn bó ṣe ti ń léra wọn léra wọn yẹn, ọlọ́mọ ẹ̀ka rí kó ṣe dáadáa láàrin àdúgbò ládùúgbò táwọn ọmọ kékeré wà. Tí wọ́n bá fẹ́ gba mọ́tò rice, ẹni tó ní ó fẹ́ gbélẹ̀ tó di pé wọ́n jọ ń exchange bullet, oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀. So ó dẹ̀ máa ń ní òkè níbì kan ń bẹ̀ yẹn tí wọ́n máa ń jókòó lábẹ́ igi. Even wọ́n sì wà bẹ́ẹ̀ láàárọ̀ yìí tí àwọn CDA náà ń gbé ìgbésẹ̀ lóríṣiríṣi láti rí i pé kò ṣẹlẹ̀. Tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ wọn, tí wọ́n ṣe lórí títì express ìjọba lọ́hùn.
Kí ni èròǹgbà yín nípa nǹkan tẹ́ fẹ́ kí ìjọba ṣe lórí ẹ̀sìn?
Nǹkan tá a fẹ́ kí ìjọba ṣe náà ò pọ̀, because àwọn náà ní àwọn èèyàn wọn tí wọ́n gbéṣẹ́ fún, tí wọ́n ní kán máa ṣiṣẹ́. Àwa ò mọ̀ bóyá ìjọba ló ní kí wọ́n máa lé tí wọ́n lé wà àárín àdúgbò, but nǹkan táwa fẹ́ ní pàtó ni pé kíjọba bá wa pè wọ́n kí wọ́n máa ṣerú ẹ̀ láàrin àdúgbò tiwa, because àdúgbò ọlọ́mọ kékeré ládùúgbò yìí. So kíjọba bá wa wá gbódẹ́kun fún wọn kí wọ́n dúró sáàrin ìgboro tàbí bọ́dà lọ́hùn, kí wọ́n má wá sí àárín àdúgbò náà.
Ok, ǹjẹ́ ẹ lè tiẹ̀ sọ pé bóyá látìgbà tó ti ń wá yẹn, bóyá ibi tó máa ń particularly park mọ́tò wọn sí yẹn, bóyá a rí ìkan náà àwọn chairman ta ní ládùúgbò tó jẹ́ bí ẹni tó jẹ́ bí ex custom or tó kàn jẹ́ ẹni tó pé ó ń fún wọn ní àǹfààní láti máa wà ládùúgbò, àti pé àsìkò táwọn ọlọ́kọ̀ rice àbó ní turkey àbó ní òróró bá wọlé tó dàbí alamí sí wọn, ǹjẹ́ fúra sẹ́nì kankan?
Irọ́, àfúrásì nìkan, but nǹkan tá a kàn rí ni wípé inú CDA tí wọ́n máa ń jókòó sí yẹn, gateway ní CDA yẹn, Ọlọ́runṣògo níbí, CDA ọ̀tọ̀ ni, bọ̀ àpapọ̀ àwọn chairman CDA wọ́n ti ń gbé ìgbésẹ̀ lórí kí ni wọ́n fẹ́ ṣe, because mò ń gbọ́ nígbà tí wọ́n sọ pé bàbá tó níbi tó ń jókòó sí yẹn náà sọ fún wọn pé wọ́n má wà But ẹ mọ̀, most nǹkan tó ń ṣẹlẹ̀, tí àwọn èèyàn wa bá ti rí èèyàn tó gbé wọn dání, ìwọ̀nba ní agbára tí wọ́n lè sà lójú ìbọn so.
sí bẹ́ẹ̀ mọ́. Àwọn ẹlẹ́ẹ̀kan sí, orúkọ yín àti àdúgbò tí a wà yìí.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Yusuf Kabiru, tí mo jẹ́ youth chairman Ọlọ́runṣògo nínú Olómore last bus stop.
Alright. Òun náà lẹ ti gbọ́ láti ẹnu Ọ̀gbẹ́ni Yusuf Kabir tí wọ́n jẹ́ youth chairman fún àdúgbò Olómore tí a wà yìí, àti pé ìgbìyànjú wọn náà ni pé wọn ò fẹ́ àwọn custom ládùúgbò wọn mọ́, kán wà níbi tó yẹ kán wà. Tán bá dẹ̀ gbọ́ information nípa pé bóyá àwọn kan gbé rice àbákan àwọn kan gbé nǹkan kan, kán ṣe investigation wọn bó ṣe yẹ kán ṣe professionally, nítorí misuse of firearms. Òun náà làwọn ará àdúgbò ṣe pé ìkànnì BGI TV pé ká bá wọn kù sí afẹ́fẹ́. Ọlọ́run aṣọ́ wa, àṣìbọ̀n tẹ ọ̀dẹ̀ níbà wá. Ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ náà lẹ ti gbọ́ wa, tẹ ti ń wò wá. Ìbọn burúkú ò ní bà wá, ìbọn gidi náà kò sí ètò ìdáná méjèèjì kọ́ lọ́ọ́ máa ṣọ́ wa. Orúkọ mi ni mo rí rẹ̀ bí lọ́la wa. Ó dìgbà kan náà.
BGI TV yìí mo fẹ́ máa wò.
Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.